Òòṣà ó bàbá dámì. Òòṣà ní owó bàbá dámì.
Ṣé kí ni ẹ máa jẹ́ kó dúró báyìí ṣá?
Ọ̀rọ̀ pé búlọ́ọ̀kù tó jẹ́ ni tó bá jẹ́ símẹ́ǹtì ni.
Ẹ bá gbé símẹ́ǹtì ni. Bíbá ilẹ̀ bá lẹ̀ mọ́.
Ok.
Ẹ má lẹ̀ síbẹ̀.
No, ebi abúlé àti ìjọba ọmọ àdó. Ọmọ àdó.
Á gbé símẹ́ǹtì ni. Ọlọ́run.
Orúkọ ẹni kí ni ẹ̀ máa ń fẹ́ gbọ́ lórí Facebook? Tó bá ń sọ̀rọ̀ tó bá ń sọ̀rọ̀
Mọ́là, àní kí ló ń bọ̀ àwọn Fúlàní.
Àwọn táǹkiri kì í táwọn abúlé kí la mọ tí ń ṣẹlẹ̀ abúlé. Àwọn èèyàn wọn ò lè lóko mọ́.
Ó sì ní wọ́n lè wọ lóko dé. Jẹ́ kó fo ẹlòmíì báyìí. Ó fẹ́ràn ìta gègé tó máa fẹsẹ̀ kéde náà máa fọwọ́ fún ọ̀rẹ́ mú. Láti wá sí bí abúlé 9 miles. A máa ń rìn táwọn tí àwọn ẹ̀rọ padà. A máa bínú pé à ń rìn lójú ọ̀nà ìgbà yìí. Nísìnyí wọ́n dà, àwọn fúlàní wọn lọ ní ẹgbẹ́ padà o. Tẹ́tẹ̀lẹ̀ mi ìbàdí wá sí láago 7 alẹ́. Wọ́n ṣe tán bá lè lọ, máa lọ nítorí pé ọmọ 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 lọ sí ọmọ tó máa ṣe ní ìdílé.
Àmì o. Marcus. Ọmọ tí màá ṣe. Ọlọ́mọ àgbà wa kí n lọ wọ. Ara kí ni ti lè ṣe?
Nǹkan tí mo ní pé ó sì kọ wrong pin sẹ́.
Wọ́n yẹ tó bá mú.
Wrong pin ló sì kọjọ.